Ti ń sẹ́ ẹ̀pẹ́ burúkú tí ń sẹ́lẹ̀ rẹ̀ lórí pé tó ń bá jáde, tó ń bá bẹ̀bẹ̀. Olówó ní ọ̀rọ̀ táwọn ọlọ́pàá bá ń sọ, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí náà, wò ẹ wò, ṣé dáwà nìyẹn? Gbogbo ẹ̀yin followers, òǹkálùkù ẹjọ́ rí yín lọ pé ẹ má bà ọjọ́ ọ̀la yín jẹ́. Gbogbo tí ẹ ti ń tìkùtì tí ẹ jẹ́ máa yájú sí àṣì Ọlọ́run lára gbogbo àwọn àfa àwọn ní ti ń padà yìí. Ẹlòmíì ó ti dá ègún tí àrọmọdọ́mọ ọmọ rẹ̀ tí ọmọ rán, ó ti dálẹ̀ sínú family ẹ̀ látara àwọn ẹni Ọlọ́run tẹ yàkàyàkà. Àmọ́ gbogbo apology tí Saheed Shittu ń kó pọ̀ yẹn kọjọ́. Gbogbo àwọn bàbá tó ń dákọ̀ yìí, tó dákọ̀ àwọn bíi 40 papọ̀ lẹ́ẹ̀kan náà, ẹni ó fosù bá ló kọjá, ẹni ó fosù 5 bá ló kọjá bẹ́nu wọn, olóṣù 8 bẹ́nu wọn, ọlọ́dún kàbọ̀ bẹ́nu wọn, olóṣù 6 bẹ́nu wọn. Abóde yóò lọ list ọkọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, yóò máa ṣe cassette kọ̀ọ̀kan fún wọn, táwọn ọmọ kọ̀ọ̀kan nù wọn padà máa rí fi ṣàtúnṣe ayé bàbá wọn lọ́la. Kì í ṣàkópọ̀. Èmi agree pẹ̀lú apology, torí kò sí ta òun náà ló dé ní wàhálà dé, ẹni fìtínà dé. Ntọ́ bá gbà lájọ máa fún o. Ẹni ọjọ́ ga yìí ló ti bọ́ọ̀lù, ló ti túbà ògbóra dáadáa tó ṣe yẹn o. Ṣé gbogbo ń tó sọ pẹ̀lú àwọn àfààní tí ń kó jẹ yẹn o, ọ̀dẹ̀ máa ṣe apology yẹn, ẹyọ kọ̀ọ̀kan ni ó ṣe. Saheed Shittu, bàbá wa kí ó gba gold, mo support kọ́rọ̀ náà yanjú. Kò sí ní tá a fẹ́ fi wàhálà sẹ́nu Islam. Àmọ́ gbogbo apology tí Saheed Shittu ń kó pọ̀ yẹn kọjọ́. Gbogbo àwọn bàbá tó ń dákọ̀ yìí, tó dákọ̀ àwọn bíi 40 papọ̀ lẹ́ẹ̀kan náà, ẹni ó fosù bá ló kọjá, ẹni ó fosù 5 bá ló kọjá bẹ́nu wọn, olóṣù 8 bẹ́nu wọn, ọlọ́dún kàbọ̀ bẹ́nu wọn, olóṣù 6 bẹ́nu wọn. Abóde yóò lọ list ọkọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, yóò máa ṣe cassette kọ̀ọ̀kan fún wọn, táwọn ọmọ kọ̀ọ̀kan nù wọn padà máa rí fi ṣàtúnṣe ayé bàbá wọn lọ́la. Kì í ṣàkópọ̀. Ẹ bá mi sí à program yìí kó dọ́dọ̀ Saheed Shittu. Apology tí Saheed Shittu máa ṣe kì í ṣe apology àkópọ̀, tọrọ ra àwọn bàbá ìmúlẹ̀yọ kọ̀ọ̀kan ní sọ̀ńtọ́ jẹnu ẹ̀ lọ sí wọn, ẹni ń dọ̀tí Ọlọ́run lára wọn, ẹni ń bà wọn lóko jẹ́, ní fún wọn lépè tí ọ̀tọ̀ sí wọn. Ẹyọ kọ̀ọ̀kan ló máa ṣe apology yẹn pẹ̀lú wọ́ different different topic, different different topic. Ọní time tó gbé fọ́tò bàbá àgbàlagbà àgbà àti bàbá àgbàlagbà àgbà tó gbé sára fọ́tò àfa àkẹ́tọ́ láfa àkẹ́ gbowó lọ́wọ́ ẹnìkan, sẹ́ni tí ẹ gbowó lọ́wọ́ rẹ̀ sí ọ̀dà kan tó gbowó lọ́wọ́ òun ni. Kí ni táwọn àfa wa ń bẹ̀? Abóde bàbá alágbára omi, apology tó bàbá alágbára omi, yóò fi topic yẹn lé lórí, yóò yẹjú tiwọn. Apology tó bàbá wa ṣe Abibulayi Marikasi, bàbá lágẹ́gẹ́, yóò fi topic lé lórí, yóò ṣe tiwọn fún wọn. Apology tó bàbá wa àgbàlagbà jì, yóò ṣe tiwọn fún wọn. Apology tó bàbá àgbàlámúnigun àgbà tó gbé fọ́tò wọn sára kínní, sọ́ọ̀mọ̀ pé o ti ṣe jù ni, kíni gbénú ẹ. Apology Saheed Shittu kì í ṣe apology rọ́ngàdì, kì í ṣe rírọ́pọ̀. Wáìdán wáìdán, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan tó bójú ara ẹ jẹ́, tó rò bójú àwọn bàbá ìlú ọbàjẹ́, ẹyọ kọ̀ọ̀kan yẹn náà ni wàá ṣàtúnṣe. Apology tó bàbá wa Sheikh Alhaj Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, ó ṣe tiwọn náà lódìdí. Èmi agree pẹ̀lú apology, torí kò sí ta òun náà ló dé ní wàhálà dé, ẹni fìtínà dé. Saheed Shittu náà ló dé ní wàhálà dé sínú ẹ̀sìn. Sáàlù súnà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ṣẹ̀ṣẹ̀ ń ṣe dáwà ni, ṣé tàbílíkì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Òde ni alùsùnà tó dé ni ní tàbílíkì tó dé, ṣégbà Saheed dé ló tó dé ni? Gbogbo ẹ ti wà ní tipẹ́ náà. Egbò òde òun lọ́ọ́ ya fọpọ̀ mọ́yọ̀. Gbogbo àwọn bàbá yẹn ẹyọ kankan ló máa ṣe apọ́lọ́jì wọn. Ẹyọ kọ̀ọ̀kan ló máa ṣe apọ́lọ́jì wọn. Tí ń dá wàhálà lẹ̀ ẹni pé aláìmọ̀kan ló fẹ́ máa pàṣẹ fáwọn àfáà, kò dẹ̀ lè rọrùn, á lè gbà á. Àwọn bí ń bẹ́nu Alukurani. Òkúta bá sọ ọmọ pẹ́ lọ́pẹ́ sọ ọmọ ní bẹ́nu Kurani. Ṣebí Yorùbá là wa? Lárúbáwá ni wọ́n fi sọ Alukurani kalẹ̀. Lárúbáwá náà dẹ̀ nítumọ̀ Yorùbá. Òkúta bá sọ ọmọ pẹ́ lọ́pẹ́ sọ ọmọ ni ó ń bẹ́nu Alukurani. Tó a bá níbo lọ́wọ́ ayé Alukurani Aramani Rahim, Olúwa ní kúlàmọ́ ọkọ̀dún náírà lèlè àrídì àti fún àwùláwù. Ẹ fẹ́ fi ọ̀nà èrú, ẹ fẹ́ gba star. Ẹ wò etí ń ṣẹlẹ̀ nísìnyí. Ẹ wo Saheed Shittu, ẹ wo adúrú èpè tó ń gbéra rẹ̀ sẹ́ pé tó ń bá ibẹ̀bẹ̀, tó ń bá ibẹ̀bẹ̀ báyìí ní káyẹ̀ wọn rí sẹ́yìn ẹ̀gùn tó kó aráyé lẹ́kọ̀ọ́ pé àṣẹ báwọn ará àbí ṣe rí rè. Ó ní tó ń bá ibẹ̀bẹ̀, tó ń bá jáde bẹ̀bẹ̀ báyìí báyìí ní káyẹ̀ wọn rí. Ṣé bọ́ọ̀ ló bóde tí ń bẹ̀bẹ̀ yìí? Ẹjọ́ ṣé dá wà nìyẹn? Ṣé dá wà nìyẹn? Ṣebí Saheed Shittu ló bóde tí ń bẹ̀bẹ̀ yìí? Ẹ̀yin kẹnu alùsùn náà sá fún sọ́pọ́ọ̀tì ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbọ́n tá a kọ̀ kẹ́ tó dá méjì. Àìmọye sìfìlẹ̀ àtọ́jára yín náà tẹ́ fún support. Ọ̀yà ká ilé bóde nísìn pẹ̀lú adúrú ẹ̀pẹ̀ rabata rabata tó gbéra ẹ̀sẹ̀ pé tó ń bá bẹ̀bẹ̀ báyìí ní káyè wọn rí tó wí lánàá. Kọ́nsúsà Nàìjíríà, ìjọba Nàìjíríà gan ọ̀sọ́ pa lè sọ̀gùn. Etí ọba tó láàgbọ́dọ̀ fi sọ̀gùn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà dẹ̀ sọ bẹ́ẹ̀ pé Olúwa ò fi ìwòsàn àwọn ìjọ mi síbi èèwọ̀ ọ̀tàn púpọ̀ nù tá a ní ìdìnnú ayé lọ́lọ́run ti ń ṣe. Ó dẹ̀ kó àwọn èèyàn rẹ̀ tì mí, àmọ́ ẹ̀ẹ̀kan lè máa polówó ara èèyàn ò ní gbà á tá a dẹ̀ mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Àwọn tí ń dá wàhálà rẹ̀ ó bùrì yẹ́sà. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ̀ yìí pé irọ́ làwọn fẹ́ lé ní, àmọ́ wọ́n mọ̀ yìí pé ara yìí á máa pọ̀ ń di irọ́. Saheed Shittu ti ń ṣe ẹ̀pẹ́ burúkú tí ń sẹ́lẹ̀ rẹ̀ lórí pé tó ń bá jáde tó ń bá bẹ̀bẹ̀. Olówó ní ọ̀rọ̀ táwọn ọlọ́pàá bá ń sọ, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí náà wò ẹ wò ṣé dá wà nìyẹn. Gbogbo ẹ̀yin fọlọ́wọ́sì ọ̀nkálukú ẹjọ́ rí yẹn lọ pé ẹ má bà ọjọ́ ọ̀la yín jẹ́. Gbogbo tẹ́tí tìkùtì tẹ́jẹ́ máa yájú sí àṣì Ọlọ́run lára gbogbo àwọn àfa àwọn ní ti ń padà yìí. Ẹlòmíì ó ti dá ègún tí àrọmọdọ́mọ ọmọ rẹ̀ tí ọmọ rán ó ti dá alẹ̀ sínú fámìlì ẹ̀ látara àwọn ẹni Ọlọ́run tẹ yàkàyàkà. Ègún tí fámìlì ẹlòmíì tí ọ̀ràn tá yóò fi parẹ́ sẹ́ńtírì 7, ẹlòmíì ti dá wàhálà sẹ́ńtírì 7 lẹ̀ sínú ẹbí ẹ̀. Olúwa ní èmi ni mo ní Islam, èmi ní dẹ̀ máa sọ. Ó bùrì yá sàn dá wàhálà lẹ̀ ẹ pé kí ló sì kejì àjúbùnù ọjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà kan náà sọ̀pọ̀tì àwọn tẹ́ ń wíwìkúwì, táwọn àfáà yẹn gẹ́gẹ́ dẹ́mọ̀ yìí pé táwọn ń ṣe ọ̀tọ̀, àmọ́ júbùnù ọjọ́ ọjọ́ ń bẹ lára wọn. Ọjọ́ àti àìnítẹ̀lọ́rùn tí wọ́n gbà ẹ́ pọ́lọ́ ní sọ̀yẹn dọ́lọ́lá, Ọlọ́ọ̀ni kúnyàn, Ọlọ́ọ̀ni pẹ̀yàn, Ọlọ́ọ̀ni pẹ̀lú èèyàn. Ẹni Ọlọ́wọ̀n ọba ṣe tẹ́ àti kẹ́ ìrìn ẹ̀dá kan ò lè kẹ́. Àjúbùnù ọjọ́ àwọn tí wọ́n gbàgbọ́ yẹ ṣẹ̀ríà Tí ẹ gbàgbọ́ yá Al-Kùránì pọ̀ nù wọn, àmọ́ jubunu ọjọ́ ọjọ́ òjé kí wọ́n lè sọ òótọ́ ọ̀rọ̀, àwọn náà wá ń sọ̀pọ̀tì irọ́. Ọ̀yà ẹ̀wò báyìí. Káfíńsì dáwà máa ṣépè léèyàn, ká máa pé ńkọ̀ǹkò. Olúwa gẹ́nìrì ànábì lásìtà alẹ́ bí Musa ti rì, lásìtà alẹ́ bí Musa ti rì, olójú ibi tọrọ wọn kan ọmọ o. Lásìtà alẹ́ bí Musa ti rì, Kúránì tó ní wà látàjà sàṣù, ẹni ọba kéwú tó lọ lé kéwú ló lè yé. Ẹlòmíín bẹ ní social media, ẹ béèrè pé ta làfa rẹ̀, níbo ló ti kéwú?